Yorùbá bọ̀, wọ́n ní bí ọ̀rọ̀ òkèèrè tí ò bá lẹ́ẹ̀kan á díkan. Èyí ló fà á tí bùrọ̀dá wa Oríyọmí Hamzat, CEO Àgídìgbo Radio Station, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, tó dìde wípé òun fẹ́ ṣe Justice for Mohbad nípasẹ̀ wípé bàbá Mohbad kàn sí iléeṣẹ́ wọn. Ṣàdédé la gbọ́ ìròyìn lórí ayélujára wípé arákùnrin kan tí ó ṣe olórí African TV, léyìí tí a tún gbọ́ wípé ó kàn sí bàbá Mohbad débi wípé wọ́n jọ buwọ́ lùwé, léyìí tó já sí wípé wọ́n tún gbé agbẹjọ́rò sí ìwé náà láti rí gẹ́gẹ́ bíi wípé ẹlẹ́rìí wà láàrin àwọn méjèèjì, ìyẹn ẹbí àwọn Alọ́ba àti olórí CEO African TV. Gbogbo àwọn ìrànlọ́wọ́ tí arákùnrin yìí sọ wípé òun fẹ́ ṣe fún bàbá Mohbad, ìròyìn kan lórí ayélujára wípé arákùnrin náà ó ń sọ̀rọ̀ kan tí ò tẹ́ bàbá Mohbad lọ́rùn ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí káàkiri, débìdébì wípé wọ́n tún ní wípé nítorí bùrọ̀dá wa Oríyọmí Hamzat gbé bàbá Mohbad wá sí orí ètò wọn, èyí ló ṣokùnfà kí bùrọ̀dá Oríyọmí sọ wípé àwọn ò ṣe ẹjọ́ náà mọ́, wípé ó ti sú àwọn. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́ ohun tí olórí CEO African TV sọ nípa àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad àti ohun tí òun àti fámílì Alọ́ba tí wọ́n ti jọ ṣe. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí o, ẹ bá wa pín kó délé kó dóko. Gbogbo ohun tí a wí náà ni wípé justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Brother wa Oríyọmí, àdúpẹ́, a kí yín, ẹ ṣé o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe nígbà gbogbo. Olódùmarè ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, kò ní jẹ́ kó sú yín kó rẹ̀ yín o. Olódùmarè tó gbé iṣẹ́ yìí lé yín lọ́wọ́ yóò bá yín parí ẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè, láìsí dààmú, láìsí wàhálà o. Ẹ bá wa gba justice fún Mohbad o. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ̀yin ènìyàn wa, ó yẹ gbọ́ ohun tí CEO African TV àti broda Oríyọmí, ẹ gbọ́ ohun tí wọ́n jọ sọ. Ẹ má ṣaláì bá wa pín in. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire.
So ìgbà tá a máa bọ́ sọ̀rọ̀ yìí, wọ́n ti bú bàbá lọ, àìmọye nǹkan wọn díẹ̀ ló kù wọ́n fẹ́ ká Ọlọ́run. Àdúrà tèmi ń gbà, ọpẹ́ tí mo ní ni pé bàbá ò sunlé yẹn. Ká ní bàbá sunlé yẹn lọ́jọ́ tí Mohbad ṣaláìsí ni, ibi tí wọ́n ti bú bàbá dé, wọ́n fẹ́ lè sọ pé bàbá lọ́wọ́ sí nǹkan tó ṣọmọ yẹn. Wàláì, wọ́n á ti yí mọ́ lára pé ó mọ nǹkan tó ṣe ọ, bóyá òun gan ló ṣe. So ibi tá a ti wọlé nìyẹn pé bàbá, ẹ jẹ́ káwa gba gbogbo pressure yẹn, ẹ̀yin lọ wábi tẹ máa jókòó sí kẹ́ sinmi. Tẹ bá dẹ̀ fẹ́ jáde, tẹ bá fẹ́ sọ̀rọ̀, á bá yín ṣe ètò yẹn bíi media management. Òun ni relationship ta ní pẹ̀lú bàbá, pé ẹ má kò bọ́ta gbàrà máa sọ̀rọ̀ lọ, so that àwọn èèyàn wọn ò ní máa bú àgbàlagbà ní ẹgbẹ́ mi ni bàbá ẹ̀, ọmọ ẹ̀ ṣaláìsí, àwọn èèyàn dẹ̀ burú gan, wọ́n kàn kí bàbá ẹ̀ mọ́lẹ̀ lọ́tún lọ́sì. So bá ṣe wọnú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. That's the major relationship ta ní pẹ̀lú bàbá. Then orin bàbá ẹ pé ẹ má tí kọrin sí i o, ìtorí pé kí ni àìtí sin ẹni tó ṣaláìsí, kí lẹ fẹ́ kọrin sí? Pé ẹ má kọrin sí i, àsìkò orin ń bọ̀, àmọ́ pé lórin ní ẹ̀yin lẹ kọ́ ọmọ yín lórin. Time yẹn máa wá tó yẹ pé tẹ bá tẹ̀ ṣe 1 2 3, wọ́n á fi torí ọmọ yín, wọ́n á gbọ́, wọ́n á rà. Bẹ́ẹ̀ bá lọ kọrin sí i, àwọn tó máa sọ̀kò lù yín ló pọ̀ jù pé ẹ fẹ́ fi ògo ọmọ yín fi là. Iṣẹ́ wa nìyẹn, management yẹn ni pé bàbá, ẹ má tí kọrin sí i.
Ẹ kọ́ mi láti manage bàbá yẹn.
For public relations, kò ń ṣe pé owó orin ẹ o, kò ń ṣe pé label company o, just public PR, which oyè yín ó lè má yọ àwọn ẹlòmíì. But ẹ wo Tinubu, ẹ jẹ́ kó divert. Tinubu kò ṣe gbogbo ìgbà ló ń sọ̀rọ̀, ó ń lo bọ̀bọ̀ bọ̀bọ̀ àfín yẹn, àfín yẹn ló ń sọ̀rọ̀ fún Tinubu. Ẹ mọ̀ pé gbà kan Tinubu sọ pé they have so much abused me, I don't even want to go on social media. So wọ́n ti abuse bàbá tó jẹ́ pé we have to come in and protect him. Management pé kí bàbá Kó guide nǹkan tó ń sọ so that ọ̀rọ̀ ayé èèyàn tí bàbá sọ pé a, wọ́n mọ̀ pé a ni. Tó bá jẹ́ bí mo ṣe pé kán lọ máa yí nǹkan tí bàbá oníbàbá sọ. Ibi táwa ti kàn mí majorly lọ́rọ̀ bàbá, personal life ẹ̀ nìyẹn.
Ok. Ah.
Anything pẹ̀lú monetization náà, kò sí nǹkan tó jọ monetization nínú MOU ta ní, understanding ta ní pẹ̀lú bàbá. Kò sí nǹkan tó jọ. Ọ̀wọ́n ayé kan máa ń gbé nǹkan tó wọ́n jáde, má dẹ̀ yí bó ṣe ó dẹ̀ máa dùn létí ẹlòmíì, á máa dùn lẹ́nu ẹlòmíì. Kò sí nǹkan tó jọ mọ́.
Wọ́n ní royalty ẹ̀ pẹ̀lú àwọn Naira Marley lè fẹ́ gbà.
Kẹ́ bá
ẹ wá jọ pín.
Ṣẹ́rí, ara irọ́ tí wọ́n ń jù síta nìyẹn. Ara irọ́ ṣẹ́rí, o ò lè gba royalty èèyàn láì ṣe pé ẹni ẹ fún ẹ láṣẹ. A sì ń bẹ̀ gbà tí Naira Marley ní agreement pẹ̀lú Mohbad. Báwo la ẹ fẹ́ dáwọ́ lé nǹkan tá a sì ń bẹ̀ now? Lagos State ti sọ pé wọ́n fẹ́ control royalty Mohbad. Ẹ dẹ̀ rí pọ̀ àwọn èèyàn kan ti ń tẹ̀wé, tán ti ń tàwé, tán ti ń taṣọ lórúkọ Mohbad. So tí àwọn ẹbí Mohbad tán bá dìde lọ́jọ́ iwájú pé gbogbo àwọn tán ti tẹ̀wé lọ lórí Mohbad, tán ti ṣe nǹkan báyìí lórí Mohbad, àwọn fẹ́ wádìí ẹ̀, foundation lawyer wà available. Kò lẹ́ ń ṣe fún Mohbad nìkan. Foundation lawyer ń ṣe fún Mohbad nìkan, is for everybody tó bá need the help. So ká sọ pé, for instance, pé Wùnmí wá ń sìn or bàbá sọ pé, ah, a gbọ́ pé wọ́n ti release fídíò Mohbad kan àbí orin tí Mohbad ò ti release, ẹnìkan ti lọ jí, wọ́n ti gbé jáde, lọ́ọ̀yà wà tó jẹ́ pé free service for everybody, wọ́n lè bá wọn wádìí ẹ̀.
So ẹ gba royalty kankan?
A lè gbà. Kí ló kí kò sí tó kàn wá pẹ̀lú royalty Mohbad.
Gbogbo struggle yìí, on what amount, on what percentage?
Ok, kò sí percentage lọ́rọ̀ Mohbad, kò sí tó kàn wá lọ́rọ̀ ogun Mohbad. Let's get that clear. Now, nǹkan tó jọmọ́ percentage ni pé nǹkan táwa bá fowó wa dálẹ̀, ká sọ pé a ṣe T-shirt báyìí lórúkọ Mohbad or lórúkọ foundation, tá a bá ṣe T-shirt báyìí lórúkọ foundation, tá a bá tà, 25% nǹkan tá a bá rí nínú ẹ̀ ó ń lọ sí ẹbí Mohbad. Bàbá ò bá wa ṣiṣẹ́, èyí ò bá wa ṣiṣẹ́, Liam ò bá wa ṣiṣẹ́, Wùnmí ò bá wa ṣiṣẹ́, owó wọn ò sínú ẹ̀. Owó wa ni tá a bá ṣe fóònù lórúkọ Mohbad, tá a dẹ̀ gbé síta, táyé bá dẹ̀ rà, 25% gbogbo nǹkan tó bá bọ́ nínú ẹ̀ là ń jù sí, la fẹ́ jù sí family Mohbad.
So are you working for Mohbad, Baba Mohbad, or family Mohbad family?
We are working.
Ṣé o pé Baba Mohbad èèyàn kan ni?
Yes.
Family Mohbad èèyàn kan ni, èyí tí bàbá jó lórí.
Yes.
Ṣe gẹ́tẹ̀?
Yes.
But tó bá jẹ́ pé ọ ẹ ti gẹ́tì mo sọ, tá lẹ́ ń bá ṣiṣẹ́ náà méjèèjì?
Gbogbo Aloba family.
Alọ́ba family.
Yes, because justice for Mohbad is justice for the entire Aloba family. Now, mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan. Mo ti pé Wùnmí tẹ̀ márùn.
Ẹ̀ tó ní mo fẹ́ béèrè pé kí ló dé tẹ̀ ní interest nínú Wùmí, tẹ̀ ní interest nínú Liam, tẹ̀ ní interest nínú ìyá Wùmí, tẹ́ pé bàbá Wùmí, bàbá Mohbad nìkan lẹ ní interest nínú wọn?
Very good. Mo ti pé Wùnmí tẹ̀ márùn. Ẹ̀ẹ̀kan la sọ̀rọ̀, kò dẹ̀ gba 30 seconds tẹ́nìkan fi ní kó cut fún un. So ẹni tí ò bá báyàn sọ̀rọ̀, báwo ló fẹ́ mọ nǹkan tán fẹ́ gbé, tán fẹ́ fi lọ̀ ẹ́? Àwa la pé Wùnmí. Mo pè é èmi fúnra mi, kò yí pé ìtàn wọn secretary ọ ẹnìkan pè. Èmi fúnra mi mo pè Wùnmí tí mo dẹ̀ ẹ̀ẹ̀kan, first time ló gbé kọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ 30 seconds. Mo dẹ̀ gbọ́ tẹ́nìkan ní background sọ pé "Hang up", ó dẹ̀ hang up. Mo tún gbìyànjú, mo pè bí ẹ̀ márùn-ún àti ẹ̀ tí chat, mo lè fi chat yẹn hàn yín bí bàkí tó kúrò níbí, tí ó ti sọ pé "Who is this?" Mo dẹ̀ sọ pé "This is African Television that is talking about the DNA. I need to talk to you." Kò dẹ̀ wá respond mọ́. Àti pé mama Mohbad, àti bá mama, èmi mo ti bá mama Mohbad sọ̀rọ̀. Mama Mohbad ti fún wa assurance to some extent. Now, ọ́fíìsì mi ti pé mama Mohbad, wọ́n ti bá ọ́fíìsì mi sọ̀rọ̀. So interest wa ni gbogbo Alọ́ba, kì í ṣe bàbá nìkan. Bẹ́ẹ̀ bàbá wa jẹ́ ẹni tó jẹ́ pé ó farabalẹ̀, ó gbọ́ títí wa, ó dẹ̀ fẹ́ bá wa rìn ìrìn àjò yìí pé òkè ó yí òun o, ẹja máa bá a lọ. Àwọn yòókù ò tí ì fún wa l'audience, a dẹ̀ lè force wọn. Bẹ́ẹ̀ tán bá bá a lọ́jọ́ iwájú tán ni pé, à, ẹ wo nǹkan tán ti gbé kalẹ̀ lọ́rọ̀ ọmọ wa, ẹ wo nǹkan tán ti gbé kalẹ̀ lọ́rọ̀ ọkọ mi, ẹ wo nǹkan tán ti gbé kalẹ̀ lọ́rọ̀ daddy mi, gbogbo náà máa jàǹfààní ẹ̀.
Your struggle, is it for justice for Mohbad or the NGO for Mohbad or the Mohbad royalty or the DNA?
Okay. DNA is justice for Mohbad.
Okay.
Royalty going to Mohbad's family is justice for Mohbad. Torí wọn lè máa kó iṣẹ́ tó ti ṣe kí wọ́n máa dànù síta fún ẹlòmíì. That's part of justice. Justice for Mohbad is catching the people responsible for his elimination. Tó bá jẹ́yàn ló ṣe, tó bá jẹ́yàn ló ṣe, a ti gba lọ́ọ̀yà tó wà ní court, tó ń lọ court, a ti arrange, a ti tẹ́báka ìwé yẹn, independent autopsy wà nù arrangement.
Ó wà ń bẹ̀.
Ó wà nù arrangement tó yẹ pé kí ni tó bá di pé wọ́n dé lọ́la tán lọ pajá lọ́bọ̀ fún wa, bàbá Mohbad ní right, Wùnmí ní right, màmá Mohbad ní right láti sọ pé result ẹgbẹ́ jáde yìí o kò tẹ́ wa lọ́rùn o, a fẹ́ ṣe títí wa. Ibẹ̀ ni foundation ti come in, torí foundation ló máa support lawyer, investigators. Bá ṣe wáyé, à ń get leads, different information pé àwọn kan gbọ́ báyìí, àwọn kan gbọ́ báyìí. So justice for Mohbad is a project tó jẹ́ pé the entire family is involved and the entire world, not even Nigerians alone. People from Ghana, Sierra Leone, Cameroon ni wọ́n sunkún tó tẹ̀ ń pè mí directly. Tẹ́ bá gbọ́ bí tọ́wọ́n abiyamọ ti ń pè mí tó ń sunkún, ẹ máa fi pé bóyá àtọmọ́ Mohbad directly ni. And those people deserve justice, torí àfẹ́ kí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀.
Mr. Alari, àbí?
Yes.
Kí ló tẹ̀ ń threatening bàbá Mohbad?
Mi ò lè ever threaten bàbá Mohbad, mi ò dẹ̀ fẹ́ kán threaten ẹ̀. Ṣe rí misunderstanding, gbogbo ala lọ school, but òyìnbó ó máa ń dún létí ẹlòmíì lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ̀rọ pé kí èsèdè wa.
Ẹ pé kò ń ṣèdè wa, mo dẹ̀ mo ṣe, thank God ẹ sọ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ pé threatening bàbá Mohbad, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi àti bàbá yẹn ọ̀rẹ́ ni wá.
Torí ẹ láti clear rẹ̀ gan o.
No,
Àwọn èèyàn nítorí pé ń threatening bàbá Mohbad pé ẹ̀yin lẹ́lé mi kúrò ní case bàbá Mohbad.
Ẹ ṣé màá tí ń ti sọ̀rọ̀ rí? First time tá a máa ríra ni.
Àríra rí.
Èmi àti yóò sọ̀rọ̀ rí, first time tá a máa sọ̀rọ̀ ni.
A sọ̀rọ̀ rí.
But àwọn ayé ti yí pé Africa Television ló jẹ́ pé kẹ́ jáwọ́ nù ẹ̀. Ara nǹkan tá a ṣe wá síbí lẹ́nìí nìyẹn. Mi ò bá máa yín sọ̀rọ̀ rí, mo kàn máa ń gbọ́ pọ̀ Oríyọmí ni, but àwọn kan ti yí pé, ah, African Television ló jẹ́ kó Oríyọmí bọ́nú ẹ̀. No, ṣe bá bẹ̀yìn gbàtà dé bíbá pé ẹ̀ ń láti padà sí justice for Mohbad.
Ẹ bẹ́ẹ̀ sì bẹ̀ mí ká tó bẹ kámẹ́rà náà ni ẹ bẹ̀ mí lójú kámẹ́rà tó bá tó tà ní.
Ok, mò ń bẹ Oríyọmí, èmi àtàwọn crew tá a wà níbà yìí, Oríyọmí ò lè bọ́nú ọ̀rọ̀ justice for Mohbad. Àti tọwọ́ àti tẹsẹ̀ àti tọrùn, gbogbo alámàdìjọ wa. Oríyọmí dẹ̀ lé experience irú case. Ṣe mo sọ pé African Television ò lé experience? First one fún wa leléyìí, but tọkàntọkàn, taratara, gbogbo ẹ̀ la máa fi ṣe ká make sure pé a rí ìgbẹ̀yìn ẹ̀. So Alhaji.
Ẹ tí dáhùn Reason tẹ́ fi threatening.
Mi ò threatening bàbá. Nǹkan tó àwọn èèyàn ń confuse ni pé bàbá kọ lẹ́tà pé àwọn ò fẹ́ ṣe agreement mọ́. Kí bàbá dẹ̀ tó kọ lẹ́tà, bàbá ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n ti, Yorùbá mo fẹ́ lò bẹ́ẹ̀, bàbá ti breach àwọn àdéhùn tá a ní, àwọn nǹkan tá a kọ sínú agreement pé bàbá, ẹ má lọ kọrin, bàbá, ẹ má tí lọ studio, bàbá, ẹ má ṣe fídíò, bàbá, ẹ má tí ju fídíò orin síta. Àwọn nǹkan tí èmi lè sọ pé kò yé bàbá nìyẹn, tó dẹ̀ jẹ́ pé bàbá dẹ̀ ti ń ṣe, ó dẹ̀ wà nínú ìwé tá a kọ tí bàbá dẹ̀ ti sọ pé àwọn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bàbá ti ṣe, mo lè ka bí ẹ̀mẹ́fà. So ìgbà tí bàbá dẹ̀ kọ lẹ́tà pé òun ò ṣe mọ́, mo láti sọ fún bàbá pé ẹ jẹ́ n pàkíyèsí sí àwọn nǹkan tẹ́ ti ń ṣe tó yẹ kẹ́ ṣe. Tí ò bá yé yín, ẹ lọ bèrè lọ́wọ́ lọ́ọ̀yà so that ẹ ní máa ṣọ̀wọ́n nǹkan yẹn. Yín ò ń ṣe threatening. Ìlú tèmi ti wá, America, UK, Canada, Belgium, Malta, tíyàn bá ní "Don't breach the agreement," you are breaching the agreement. Ìyẹn ò ń ṣe threatening. Kò sínú nínú message yẹn pé "Baba, if you do this, I will sue you." There is no such thing. Kò sí nǹkan tó jọ pé "Baba, if you continue this, I will deal with you." Kò sí nǹkan tó jọ pé "Baba, I will fight you."
Notice ni pé, bàbá, you've been doing this, please stop doing it. If you're not sure, talk to your lawyer so that you won't continue to breach. And adẹ láti kọ kíní yẹn sí bàbá, torí pé kíni, tó bá dọjọ́ iwájú, tó bá di pé bóyá bàbá lọ ṣe kọ́kọ́ tí ò yẹ kán ṣe nínú agreement yẹn, wọ́n á ní ṣe bẹ́ẹ̀ rí nígbà tí bàbá ṣe notice wo. A ti sọ̀rọ̀, a ti ṣe meeting pẹ̀lú bàbá fún 5 hours. Ọjọ́ tí mo ní mo lọ sílé bàbá yẹn, a ti jókòó fún 5 hours, a ti sọ̀rọ̀ pé bàbá, ẹ má ṣerú nǹkan báyìí, ẹ má ṣerú nǹkan báyìí. So ìgbà tó dẹ̀ máa continue, mo láti pè àkíyèsí wọn sí pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi fara balẹ̀. Kò ń ṣèjà àjà mi àti bàbá òjà, kò síjà láàrin wa. Èmi ò wá sọ fún bàbá pé you will hear from my lawyer.
But you said you should seek advice from Go and talk to his lawyer.
Say talk to your lawyer. Right, thank you. Ṣe mọ̀ pé lọ́ọ̀yà ló ṣe àdéhùn ta ní pẹ̀lú bàbá? Bàbá mọ lọ́ọ̀yà, lọ́ọ̀yà bàbá ni, kò tẹ́ ń ṣe lọ́ọ̀yà tiwa.
But ṣe realize pé ní Nàìjíríà, tá a bá ti ń sọ̀rọ̀ lawyer, ṣe realize pé kò sí familiarity mọ́?
No, okay, ṣẹ́rí, bàbá kọ ìwé sí èmi legal terms, in legal terms, ẹ jù nǹkan sí mi ní legal terms.
And he said, "I'm sending this from my lawyer." Did he quote any lawyer?
No, he did not quote a lawyer.
Because he made use of some legal terms.
Yes.
You now believe you need to answer, you need to reply him with legal terms.
No, it's not about necessarily replying him with legal terms.
But You replied him with legal terms.
Yes, no, but that's not the context of the message. The context of the message is ẹ ń ṣe nǹkan báyìí, tí ò bá yé yín, ẹ lọ bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ìyẹn ò mí pé
Kí lẹ fẹ́ kó yé wọn bẹ̀yẹn?
Nǹkan tó the releasing a song when your son is not buried yet. Some people think, okay, some people may think pé, ah, this is the right time, bàbá ó yẹ gbé síta, gbogbo ayé máa rà. Another school of thought, bàbá, kí ló dé, ẹ má ti ṣe, ẹ jẹ́ amọ̀pọ̀ lórin ní, ẹ ṣe sùúrù, tá bá ti parí gbogbo nǹkan tó wà nílẹ̀, tá bá ti rí justice, tá bá ti ṣe burial, you can continue with your professional career.
I my
Alhaji, the person I believe in, Christ, lost his life so that I can be saved. Mentality tèmi ní nìyẹn. I will do anything to save you, anybody in this room, until my last breath. So mi ò lè accede pé.
If you have the same analogy with Jesus Christ, you will never reply Baba Mohbad.
My reply to Baba Mohbad is for him to check what he's doing.
What was Jesus Christ replied? Nígbà tí wọ́n ń lẹ̀ lóko, nígbà tí gbogbo ẹ̀ fún pinpin mọ́, did you reply that? Remember that reply?
Ìgbà tó ń lẹ ṣé ìgbà tó ń ó ní, "Father, forgive them."
Torí pé wọn àmọ́ tán ṣe.
Exactly.
Can't you just say that to Baba Mohbad instead of replying him?
No.
If you truly want to behave like Jesus Christ, meaning you cannot.
Yes.
African Television, the truth is this. Téèyàn bá já sódò, tẹ́ fẹ́ fà jáde, tí ó bá sí nǹkan kan bẹ̀, tó bá fẹ́ fà yín sódò, ẹ ju ọwọ́ lẹ̀. Kẹ́ ẹ tó kọ̀ fún ẹ, ẹ wàá ju ọwọ́ lẹ̀, ẹ wàá wẹ́lòmíì tẹ́ jọ fà jáde. Tó bá fàyàn sódò that time, too many things ló ti lose. Society gan will not pray for that person, nítorí pé ó sì ní life tó pọ̀ láti save ní àwọn tẹ́ fà tí wọ́n tètè join yín.
Ẹ wá gbọ́ nǹkan tẹ́ sọ, Alhaji, sorry, like, let me indulge you for a minute. Ẹ sọ pé ẹ fi sílẹ̀ kẹ́ tó call fún help.
That is it.
And I agree with you. Now, who is the person to help? The lawyer is the only person that can help Baba Mohbad to understand what is going on. Ni mo sọ pé bàbá ẹ bá lawyer sọ̀rọ̀.
Baba Mohbad In this situation, sir, because ìlú èbó lẹ ti wá, ṣe rí ìlú èbó yìí ń gbà mí, ẹ máa wá Nàìjíríà náà. Àwa ní native intelligence tó yàtọ̀ fún legal intelligence yìí nílùú èbó. Native intelligence will tell you that at that particular moment you don't need a lawyer, you leave the matter. Baba Mohbad, ah, ìbùkún ní tí mo fẹ́ gbà ń bẹ̀, ẹ mọ́ gbọ́, ìbùkún ní tí mo fẹ́ gbà ń bẹ̀ nítorí tiyín náà ní bọ́dà pọ̀rọ̀ mi ò yé yín, ẹ rò pé mo ní nǹkan kan ní interest. A máa ja ìdá justice for Mohbad lọ. Ẹ jẹ́ àgbàgbé legal nípa time, ẹ jẹ́ á máa já lọ. Ẹ ṣe bọ́ bá ṣe wù yín.
Ẹ dẹ̀ máa ṣiṣẹ́ yín lọ. Iṣẹ́ tí èsì pé ẹ fẹ́ gbowó ń bẹ̀ ṣe wá di wàhálà báyìí.
Ṣẹ́rí.
Àwọn ẹ má gbọ́, ẹ má gbọ́, ìlú ọ̀pọ̀lọpọ̀ fi ń rò pé ẹ fẹ́ gbowó, ọ̀pọ̀lọpọ̀ fi ń gbé nǹkan míì jáde pé royalty kan ni, ẹ̀kíní kan ni, kìnì kan ni. Mi ì mọ̀ yín rí, mi ì bá yín di àìdárí, mi ì rá ìdá yín rí nínú ayé pé kí èèyàn ti ẹ̀ pàdé yẹn kan ní abọ́wọ́ ẹni báyìí bí yóò ṣe nǹkan báyìí, mi ì rí rí o. Tẹ́ bá dé ọ̀dọ̀ mi, tẹ́ bá sọ pé ẹ̀ ń ṣe dáadáa, tí ìgbà rẹ́ni tó ti já yín pé kò ṣe dáadáa o, yín gbà pé ṣe dáadáa ni. Tẹ́ bá dọ́dọ̀ mi sì tẹ́ sọ pé èèyàn burúkú ni yín o, tí ìrẹ́ni tó já yín pé èèyàn burúkú ni o, yín gbà pé èèyàn burúkú náà ni yín. Tẹ́ bá léèyàn dáadáa ni ó dìgbà tẹ́ bá ṣàìdá sí mi. Ṣe rí gbogbo lọ́ọ̀yà ni, ẹ̀kíní kan ni, application to the society we find ourselves no matter jù. Gbogbo tẹ́yẹ̀ sọ yẹn kò wá applicable sí Nàìjíríà. Àwọn èèyàn bí pé ẹni ọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú ṣe di pàǹtọ́wọ́ ẹ̀ bọ̀ wé. Wọn fẹ́ mọrúwé tẹ́ ẹ tọwọ́ bọ̀ o. Ẹ dẹ̀ dúró fẹ́ ní kó mọ̀ bá a sì sọ ni. Ìkan tó kọ́kọ́ dá wàhálà lẹ̀ ni pé àwọn ọmọ tí wọn ò ní journalistic experience, àwọn ọmọ tó yẹ pé àwọn náà jáde, wọ́n kàn sáré nà kìíní sí bàbá yẹn lẹ́nu. Bàbá ẹni tó wà bereaved, tó ń sunkún ọmọ ẹ̀ lọ́wọ́, tí inú ẹ̀ ń bàjẹ́, òun náà kàn sọ oríṣiríṣi nǹkan. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí bàbá yẹn ti kọ́kọ́ ní problem nígbà tó ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. Nígbà tó yẹ káwọn èèyàn pity bàbá yẹn, wọ́n pity ẹ̀ nítorí ọ̀rọ̀ oríṣiríṣi tí bàbá yẹn. Ẹni tọ́rọ̀ bá bá ọ̀gbọ́n mọ́ náà, ẹ tó bá jì sí kòtò kò lè gbé rẹ̀ dìde mọ́ngbà míì, wọ́n ṣẹ̀ṣẹ̀ fàyọ ni inú rà kí ẹ̀ kẹsẹ̀ bọ́ra. Tí ó bá wọlé tán, tó bá lò wọ́n yọ rẹ̀ dandan, tó bá tó kìkejì bọ́lẹ̀ yọ wọlé sí ni. Ní tó ṣẹlẹ̀ sí bàbá yẹn lẹ́yìn wá kọ́ mi, how many people ló kọ́ mi ní time yẹn kó n fẹ́ ṣerú nǹkan tẹ́ ẹ ṣe yìí tó dì mẹ́fìt pé let's package this man, let this man not spoil this particular case? Because tó wáyé pé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́sẹ̀ lóòótọ́ o, àwọn tó ń struggle for justice for Mohbad gan, you are helping them, because some statement ó lè ba case jẹ́ ní ẹjọ́. Tí wọ́n bá ti sọ, wọ́n lè lò against ẹni tó jàre, ó lè padà jẹ̀bi, a lè padà má rí justice. But àwọn èèyàn wọ́n ní abanilórin jẹ́ kò ní ìgbéga ṣe dáa.
Ọkùnrin tó wá fi rẹ̀ sínú, tó wá fi rẹ̀, tó wá sọ rẹ̀ dóbìnrin, tó wá rí Tó wá rí ọmọ lọ́jọ́ tó rí fọ́mọ, lọ́jọ́ tọ́mọ ò jẹ, lọ́jọ́ tó sùn, tó ṣàìsùn, tó fi rí ọmọ débi tó rí ọmọdé òun.
tó fi rẹ̀ jìn fọ́mọ.
Ìyá wa, ẹ já kí irú ọkùnrin òun káyìn òun lè ṣe rí wípé bàbá Mohbad ló mọ iyì ọmọ òun, nítorí pé òun ló jẹ́ nǹkan téèyàn bá jẹ̀yà lé lórí ló máa mọ iyì ẹ̀.
Òun ló ṣe ká a lá.
Òun ló ṣe ká lára kó òun fẹ́ rí ìdájọ́ òdodo ní wípé ìyá Mohbad ti gbé sílẹ̀ láti bí ọdún 2.
Òun làwọn ò ṣe mọ yìí.
Kò mọ iyì ẹ̀. Tó bá mọ iyì ẹ̀ ní á fẹ́ dájọ́ òdodo lórí rẹ̀. Ẹni tó mọ iyì ẹ̀ ló ń fẹ́ dájọ́ òdodo.
Òun ló ṣe ń jẹ́ gbogbo àwọn èèyàn interview interview káàkiri.
Ìyá wa, Sẹ́ríkì tó máa lọ, Ìyá wa, Sẹ́ríkì tó máa lọ, tí ìyá Mohbad tó bá mọ̀, ìyá Mohbad tó bá mọ̀ pé òun fẹ́ ìdájọ́ òdodo, kó lọ rìn pẹ̀lú bàbá Mohbad.
Àwọn